Kó bá wa aláàfin wọ Nàìjíríà ṣébi tẹ́ ń pariwo nìyẹn. Ẹni Yorùbá Nation lè work. Biafra náà tún dìde tí wọ́n ń jà lójoojúmọ́. Ẹni kò lè work. Fúlàní pàdé àpòpọ̀ máwọn ọmọ Yorùbá láti bá tó wà, máwọn ọmọ àgbààgbà wa, àwọn ọba, láti bá tó wà ńlẹ̀ jẹ́. Wọ́n bà Yorùbá Nation jẹ́, wọ́n fọ́. Wọ́n tún pàdé àpòpọ̀ máwọn ọmọ Yíbò wípé káwọn Yíbò, àwọn àgbààgbà wọn, wọ́n fún wọn lówó nítorí agenda pé bóyá àwọn kan wà tó yẹ pé wọ́n ti ń purọ́ fún pé Òbí ló máa wọlé, wọ́n support wọn. Àwọn tí Yorùbá náà sọ pé Tinubu ló máa débẹ̀, kán mọ̀ sí kò tí ì tásìkò. Àwọn tá a jọ bẹ̀rẹ̀ Yorùbá Nation, gbogbo ti darapọ̀ mọ́ olóṣèlú. Wọ́n ní kò tí ì tásìkò làwọn náà sọ bẹ́ẹ̀ nìkan ò bá tí gbọ́wọ́ ọmọ ò bá tètè kú dà. Same thing náà sọ fáwọn ọmọ Yíbò. Nísìn Yíbò wá gbégbá president tẹ́ẹ̀sì sọ pé wọ́n Nàìjíríà ní Yíbò rí bí wọlé o, Yíbò wọlé o. Àbẹ́ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹni Yíbò lè rule yín, ẹ̀dẹ̀ ní wọ́n Nàìjíríà lẹ́fẹ́. Ẹ rán attack àwọn tó ń agitate, ẹni wọ́n Nàìjíríà kan ṣoṣo yìí náà lẹ́fẹ́. Now gbọ́, ẹ wá bẹ̀rẹ̀ sí ní di pé sí àwọn nígbà tó wá bọ́ sórí ti tèkó kí mórí lọ sí Èkó, ta ló kó bá wọn lẹ́kọ̀ọ́? Ta ló dáràn sí yín lọ́rùn lẹ́kọ̀ọ́? Ẹ̀yin ọmọ Èkó lẹ fọwọ́ ara yín tó gùn bí yín, ẹ̀yin lẹ fọwọ́ ara yín ta nǹkan ní yín níbi ìjẹkújẹ. Nígbà tí wọ́n mú àwọn àjòjì wá, kí irú Arẹ́gbẹ́ṣọlá ń rule yín, sí ọmọ Èkó ni Arẹ́gbẹ́? Sọmọ Èkó ni Fáṣọlá? Even Sanwó-Olú tó wà bí ọmọ ibo ni? Sọmọ Èkó ni? Even MC Olúọmọ tó ń generate nínú Òṣòdì lẹ́ni, sí ọmọ Èkó ni? Àwọn Koko Zaria, many more tí wọ́n ń di ọba lẹ́yìn lórí lẹ́ni, sí ọmọ Èkó original ni wọ́n? Ẹ sọ̀rọ̀ nígbà náà, nígbà tí wọ́n mú ọmọ Ọ̀ṣun tí kàn tiẹ̀ sọ ọmọ Èkó rárá, tán mú yẹn wá láti state míì wá jẹ gómìnà lẹ́yìn lórí ní ìlú yín bẹ̀ yẹn. Ẹ gbin, ẹ sọ̀rọ̀, ẹ sọ nǹkan kan. Ẹ̀yin náà ti torí atẹnujẹ, ẹ̀yin torí pé Bọ́lá Ahmed Tinubu ó ti torí wípé agbára wà lọ́wọ́ ó dẹ̀ ṣé kò wá sẹ́ni tó lágbára ju Tinubu lọ? Kò sẹ́ni tó lóògùn ju Tinubu lọ? Kò sẹ́ni tó ní ipò, tó ní ìmọ̀ ju Tinubu lọ? Ṣé bí owó ni Tinubu fi ń ṣiṣẹ́? Owó ló ń lò, owó ní ló lò. Sọkò ẹ̀yin ò lè kówó tí síta because ẹ máa fẹ́ káwọn èèyàn máa lọ jà fún yín níbi kẹ́ ẹ lówó tí kẹ́ ẹ máa dì súnsúnsún, kẹ́ ẹ má lè na and then àwọn ọmọ yín, ẹ lè jà fún ẹ̀tọ́ yín, ẹ máa máa bẹ̀rù kú ni. Wọ́n dẹ̀ wá ṣe dé yín lẹ́yìn, wọ́n fi Fúlàní jẹ. Sẹ́ni ni Yíbò ti ń jẹ ló ti ń contest nílùú Èkó. Desmond Elliott sọmọ Yorùbá ni? Ṣé full blooded Yorùbá ni Desmond Elliott? Ẹ complain nígbà náà. Many more. If ọmọ yín tó wà ní etí ọ̀sà, ìyẹn Banky W, kí ló ṣe níbẹ̀? Tí bí youth ló náà, òun náà ṣe nǹkan kan. Fúnra yín lẹ gbóúnjẹ alẹ́ yín fọlọ́ngbò jẹ. Bí sùsùkù báwọn China ṣe ń ralẹ̀ ní Èkó ní China rà, ní Arab rà, ní many people rà ń bẹ̀ yẹn tí ìṣe ọmọ Èkó. Yíbò náà tún ṣe títí ẹ̀, ó wá yá tán torí pé ẹ fẹ́ kán dìbò míì fún Sanwó.